Ẹlòmíín wà tó jẹ́ wípé kò ń ṣe wípé ó sọ wípé òun gangan fẹ́ jẹ́ èké, ṣùgbọ́n ó ń kọ́ ẹ̀kọ́ èké. Èèyàn sì lè kọ́ ẹ̀kọ́ èké nítorí wípé bóyá ó mọ̀ọ́mọ̀ fẹ́ kọ́ ẹ̀kọ́ èké, bóyá ó mọ òtítọ́ ó sì tẹ òtítọ́ mọ́lẹ̀ tó jẹ́ pé kò gbé òtítọ́ jáde. Ẹlòmíín sì wà tó jẹ́ pé torí pé kò mọ òtítọ́ ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi, Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, agbórúkọ yín ga, yìn lógo. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fún wa láti ṣe alábàápàdé ọ̀rọ̀ yín láàárọ̀ yìí. Olúwa, a dúpẹ́, a rí gẹ́gẹ́ bí oore àti àánú ìfarahàn ìṣeun ńlá yín fún wa. A dúpẹ́ nítorí pé a wà láàyè, a dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi fún wa láti lè jẹ́ kí a ní ìmọ́lẹ̀ nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ tọ́ wa sí ipa ọ̀nà yín nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà wípé kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, gbogbo ohunkóhun tó bá dàbí òkùnkùn, Olúwa, ẹ bá wa mú un kúrò, kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kí ó tàn sí wa lọ́kàn, kí okun àti agbára tó ń gbénú ọ̀rọ̀ yín kó wọnú ayé wa lọ. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A sì wà ní ìwé Matthew orí ìkeje. Èyí ni ẹ̀kọ́ tó gbẹ̀yìn nínú ìwé Matthew orí ìkeje. A ó sọ lónìí nípa àwọn wòlíì èké. Ẹ rántí pé nínú ẹ̀kọ́ tàná a sọ nípa àwọn wòlíì èké náà. Ṣùgbọ́n Jésù Kristi ó mẹ́nuba àwọn gbólóhùn kan bíi mélòó kan tó jẹ́ wípé a fẹ́ ṣàlàyé. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, nǹkan kan tí mo fẹ́ sọ fún wa, tí mo fẹ́ jẹ́ kó yé wa pàápàá jùlọ nípa àwọn wòlíì èké, ó ní gbólóhùn kan tí a sọ nínú ẹ̀kọ́ tàná, wípé àwọn mìíràn wà tó jẹ́ wípé wọ́n jẹ́ wòlíì èké tó jẹ́ wípé wọ́n lè má mọ̀. Nǹkan tá à ń sọ òní wípé oríṣiríṣi wòlíì èké ló wà. Kò ń ṣe pé gbogbo wọn ní àwọn tó jẹ́ wípé Sàtánì ló mọ̀ọ́mọ̀ gbé wọn kalẹ̀ wípé tàbí bóyá wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn kan tàbí òmíràn. Àwọn èké wòlíì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá sọ pé èké wòlíì, a lo ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó jẹ́ bí ọ̀rọ̀ ńlá fún oríṣiríṣi àwọn ẹ̀tàn tí ó máa ń jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì ò ń ṣe wòlíì gan tó jẹ́ pé bóyá àjíǹrere ni tó sì jẹ́ èké àjíǹrere. Ẹlòmíì wà tó jẹ́ pé èké olùṣọ́ àgùntàn ni. Ẹlòmíì wà tó jẹ́ pé kò ń ṣe wípé ó sọ wípé òun gangan fẹ́ jẹ́ èké, ṣùgbọ́n ó ń kọ́ ẹ̀kọ́ èké. Èèyàn sì lè kọ́ ẹ̀kọ́ èké nítorí wípé bóyá ó mọ̀ọ́mọ̀ fẹ́ kọ́ ẹ̀kọ́ èké, bóyá ó mọ òtítọ́ ó sì tẹ òtítọ́ mọ́lẹ̀ tó jẹ́ pé kò gbé òtítọ́ jáde. Ẹlòmíì sì wà tó jẹ́ pé torí pé kò mọ òtítọ́ ni. Oríṣiríṣi àwọn nǹkan ló lè fà á téèyàn fi lè jẹ́ èké. Kò ń ṣe pé bóyá torí wípé ẹni yẹn sọ pé òun gangan fẹ́ jẹ́ èké ni. A mọ àwọn bẹ́ẹ̀ tó jẹ́ wípé Sàtánì ló mọ̀ọ́mọ̀ gbé iṣẹ́ yẹn lé wọn lọ́wọ́, tó jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ àgbé wọn kalẹ̀, bóyá wọ́n sì wà nínú, bóyá wọ́n lọ gba agbára lọ́dọ̀ Sàtánì tàbí lọ́dọ̀ àwọn mìíràn, àwọn ẹlẹ́mìí òkùnkùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orí wọ́n pọ̀ káàkiri, orí àwọn oríṣiríṣi àwọn báyẹn ló wà. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì ò rí báyẹn, ó kàn ń kọ́ ẹ̀kọ́ èké ni nítorí àìmọ̀kan. Irú àwọn bẹ́ẹ̀ náà ó pọ̀. Torí ẹlòmíì lè máa béèrè pé àwọn tí ò wàásù ìhìnrere Kristi gangan bí nǹkan tá à ń pè ní ìhìnrere, ìyẹn ni pé ọ̀rọ̀ nípa ikú àti àjíǹde Kristi àti bó ṣe yẹ kéèyàn di ẹni ìgbàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé kò ń ṣe nǹkan tó yẹ pé a rí mú nínú iṣẹ́ ìránṣẹ́ wọn nìyẹn. Wípé ṣé èké làwọn náà, tó sì jẹ́ pé bóyá wọ́n ní àwọn nǹkan mìíràn tó jẹ́ pé àwọn nǹkan yẹn ni wọ́n máa ń tẹnu mọ́ jù, bóyá ọ̀rọ̀ nípa ìgbéga ni o, nípa ìlọsíwájú ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé àwọn nǹkan yẹn làwọn yẹn máa ń tẹnu mọ́ jù. Wípé ṣé wòlíì èké làwọn náà, wọ́n ń kọ́ ẹ̀kọ́ èké. Nǹkan ẹ̀kọ́ èké tí wọ́n ń kọ́ ńlá fi pè wọ́n ní wòlíì èké. Kò ń ṣe wípé bóyá àṣọ wípé Ọlọ́run ló, wípé bóyá kò ń ṣe pé wọ́n ṣiṣẹ́ Ọlọ́run tàbí pé wọ́n jẹ́ àwọn jẹ́ṣẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ tá fi pè wọ́n ní èké òní pé ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ ó yàtọ̀ sí ìhìnrere Kristi. Èké ni wọ́n. Kò ń ṣe pé bóyá a mọ̀ọ́mọ̀ sọ báyẹn, ṣùgbọ́n àbí a ṣe tọ́ka sí wọn nìyẹn, pàápàá jùlọ àwọn àpọ́stélì tí wọ́n bá bárò àwọn bẹ́ẹ̀ pàdé tàbí tí wọ́n bá gbọ́ nípa irú ẹ̀kọ́ àwọn bẹ́ẹ̀. Ewu tó sì wà nínú irú nǹkan bẹ́ẹ̀ òní wípé kò kí ń jẹ́ kí àwọn èèyàn ó mọ òtítọ́ ìhìnrere Kristi. Ìyẹn làwọn ó dojúlé, nítorí pé ẹlòmíì ó sọ pé nǹkan tí Ọlọ́run pè mí láti máa kọ́ lélẹ̀ tàbí nǹkan tí Ọlọ́run pè mí láti máa wàásù lélẹ̀. Ẹni tó bá ti ń tẹ̀lé wa ní fún ọ̀pọ̀ ọjọ́, ó yẹ kó ti mọ̀ báyìí wípé ara nǹkan tá a máa ń kọ́ wa òní wípé kò sí nǹkan tó jẹ́ wípé nǹkan báyìí lọ́lọ́run pè mí láti wàásù. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. A rí àpẹẹrẹ bẹ́ẹ̀ Nínú Bíbélì. Ó lè jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti mọ́ wa lára láti máa gbọ́ wípé a ti gbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, àti wípé bá a ṣe bẹ̀rẹ̀ gbàgbọ́ wa nìyẹn. Bóyá wà nínú ìjọ tí wọ́n sọ wípé nǹkan tí Ọlọ́run pè àwa fún òun ni wípé láti máa gbàdúrà fún àwọn tí ò bá ní nǹkan báyìí, tàbí láti máa ṣiṣẹ́ ìyanu fún àwọn tí ò ní nǹkan báyìí, tàbí láti máa rí wípé òwò àwọn èèyàn ń lọ síwájú, tàbí láti máa rí pé àwọn èèyàn nígbéga, tàbí láti máa rí pé àwọn èèyàn di ènìyàn ńlá, wípé bóyá nǹkan tí Ọlọ́run gbé lé àwa lọ́wọ́ ni. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú májẹ̀mú tuntun. Nǹkan tí ó wà nínú májẹ̀mú tuntun ni pé Ọlọ́run lè rán wa sí orí bóyá ní oríṣiríṣi ọ̀nà. Ìgbà míì wà tó kí ọ̀nà tọ́lọ́run fi gbéṣẹ́ lé ẹnìkan lọ́wọ́ ó lè yàtọ̀ sí tẹlòmíràn. Ìyẹn ni wípé ipa tí ènìyàn kọ̀ọ̀kan ń kó ó lè yàtọ̀ nípa wípé bóyá èèyàn kan, bóyá fún àpẹẹrẹ nísìn, a lè rí ẹni tó jẹ́ wípé a rán láti máa wàásù ìrere fún àwọn ọmọdé. A lè rí ẹni tó jẹ́ pé a rán láti máa wàásù ìrere tó jẹ́ pé ibi tọ́lọ́run rán wọn lọ òun ni láàrin àwọn ẹlẹ́sìn mìíràn láti máa wàásù ìrere Kristi fún wọn. Tẹ́sí rí i pé àmì òróró Ọlọ́run yóò jẹyọ nínú ayé ẹni bẹ́ẹ̀ fún irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ wípé àwọn tí a rán sí òun ni àwọn tó jẹ́ wípé àwọn jẹ́ bóyá èèyàn dúdú tàbí èèyàn funfun. Ẹlòmíín wà tó jẹ́ wípé irú àwa báyìí ní ìsìn, àwọn tá a rán wọn sí, àwọn tá a rán wa sí òun ni àwọn tí ó ń sọ Yorùbá. Ẹlòmíín wà tó jẹ́ wípé àwọn tí a rán sí bóyá àwọn àgbàlagbà, àwọn tí wọ́n ti darúgbó ni ó máa ń lo wọn máa wàásù ìrere fún. Ṣùgbọ́n ẹ wo gbogbo nǹkan tí mo ti sọ yẹn, nǹkan tá a fi rán wọn ò ní yàtọ̀. Ìyẹn ni wípé iṣẹ́ tá a rán wọn láti jẹ́ iṣẹ́ kan náà ni ó jẹ́, nítorí nǹkan tá a rí nínú Bíbélì nìyẹn. A rí Pọ́ọ̀lù èyí tó jẹ́ àpọ́stélì sí àwọn aláìkọlà. A rí Pétérù àtàwọn àpọ́stélì yòókù tó yẹ pé nǹkan táwọn dojúkọ òun ni iṣẹ́ ìránṣẹ́ sí àwọn ọmọ Ísírẹ́lì, àwọn Júù. Ṣùgbọ́n ẹ rí i pé nǹkan tí wọ́n ń wàásù ò yàtọ̀. Ọ̀rọ̀ nípa àjíǹde Kristi àti ìgbàlà tó wà nínú Kristi àti iṣẹ́ ìràpadà tí Jésù wá ṣe. Ìdí ẹ̀ ni wípé ẹ̀mí Ọlọ́run kan náà ló ń lo gbogbo wọn, àti pé iṣẹ́ tí Jésù Kristi gbé lé gbogbo èèyàn lọ́wọ́ nìyẹn kò yàtọ̀. Tó bá ti yàtọ̀ sí yẹn, a nílò láti fura, pàápàá jùlọ tó bá jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n máa ń sọ, nǹkan tó ní í ṣe pẹ̀lú nǹkan yẹn, tí ó yẹ pé kò ní í ṣe, tó yẹ pé tẹ́ ẹ bá wà lábẹ́ irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ẹ lè ní òye ìgbàlà tó wà nù Kristi, nítorí pé wọn ò kì í mẹ́nu bà á lọ títí. Wọ́n lè ṣe oríṣiríṣi nǹkan. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe oríṣiríṣi nǹkan, sọ pé lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe, wọ́n lè sọ pé ẹ̀yin mélòó lè wá wà nígbà tẹ́ fẹ́ fa yín fún Jésù, ó yá ẹ jáde tẹ́ bá fẹ́ gba yín fa yín. Ìyẹn kọ́ là ń sọ o. Àní pé kéèyàn ní òye ìgbàlà, kó jẹ́ pé nǹkan tí wọ́n tẹnu mọ́ òun náà ni ọ̀rọ̀ nípa nǹkan tí Jésù wá ṣe láyé, nítorí pé nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ nìyẹn. Nǹkan tá à ń pè ní pé èèyàn ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì nìyẹn. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ẹ já lọ sí ìwé Mátí orí 7, Mátí orí 7 ẹsẹ̀ 23. Jésù Kristi mẹ́nu bà àwọn kan bẹ́ẹ̀. Ó ní pé nígbà náà lè èmi ó sì wí fún wọn pé èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Níbẹ̀ yẹn, àwọn wo ni Jésù Kristi ń bá wí? Àwọn wo ló pè ní oníṣẹ́ ẹ̀ṣẹ̀? Ẹ rántí pé tẹ́ bá ka ẹsẹ̀ 22, ẹ wo nǹkan tí wọ́n kọ́ sọ ní ẹsẹ̀ 22. Ó ní kọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé, Olúwa, Olúwa, àwa kò àsọtẹ́lẹ̀ lé orúkọ rẹ, àti orúkọ rẹ kí a fi lé àwọn ẹ̀mí èṣù jáde, àti lé orúkọ rẹ kí a fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá. A ó rí i pé nígbà tí ìdájọ́ ló ń sọ ìdájọ́ nígbà ìkẹyìn wípé wọ́n ó wí fóun lọ́jọ́ náà wípé orúkọ rẹ la ṣe la ṣàsọtẹ́lẹ̀, orúkọ rẹ la ṣe iṣẹ́ ìyanu ńlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá sọ wípé kì í ṣe pé òun ó wí fún wọn wípé irọ́ o, ẹ má parọ́ mọ́ mi o, kò ń ṣe orúkọ mi lẹ fi ṣe nǹkan yẹn o, orúkọ Sátánì ni o lẹ fi ṣe àwọn nǹkan yẹn o, ẹ má parọ́ mọ́ mi o, kò ń ṣe orúkọ mi lẹ fi ṣe. Ẹ rí i pé a rí nǹkan bẹ́ẹ̀ nínú Bíbélì. Ìdí ẹ̀ òun ni wípé lóòótọ́ orúkọ rẹ̀ ni wọ́n fi ṣe. Ẹ wá wo nǹkan tó sọ, ó ní pé nígbà náà ni èmi ò wí fún wọn pé èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Kò sọ wípé nígbà náà lèmi ò wí fún wọn wípé mo mọ̀ yín tẹ́lẹ̀ ṣùgbọ́n mi ò mọ̀ yín mọ́ torí pé ẹ ti padà sẹ́yìn. Rárá. Nítorí náà a jẹ́ pé àwọn tó ń sọ ń bẹ̀ yẹn kò ń sáwọn tó padà sẹ́yìn. Ó sọ pé mi ò mọ̀ yín rí. Fún àpẹẹrẹ ní ìsìn, bóyá a ti rí èèyàn kan tó yẹ pé ó ti pẹ́, ọjọ́ pípẹ́ sẹ́yìn láti rí ẹni yẹn, bóyá ọ̀pọ̀lọpọ̀ ọdún àti ẹ̀rẹ́ nìyẹn. Tá a bá wá rí ẹni yẹn lọ́jọ́ iwájú, tá a sì mọ̀ pé ẹni báyìí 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 ni, a ní sọ wípé a rí ẹni yẹn rí. A lè sọ pé ó pẹ́ tá a ti rí, A lè sọ pé bóyá a tiẹ̀ ní ìbáṣepọ̀ láàárín ara wa tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn tó yẹ pé a ní ìbáṣepọ̀ mọ́, a lè sọ gbogbo àwọn nǹkan báyẹn, ṣùgbọ́n a ní sọ wípé a mọ ẹni yẹn rí. Tá a bá sọ bẹ́ẹ̀, irọ́ là ń pa. Nítorí náà kò lè jẹ́ kí àwọn tí Jésù ń sọ níbi báyìí, àwọn tó yẹ pé wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tó yẹ pé ní ìsìn wọn ò wá ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ mọ́. Torí tó yẹ pé bẹ́ẹ̀ ni, a jẹ́ wípé kò ní sọ wípé òun ò mọ̀ wọ́n rí. Láti lè sọ wípé òun ò mọ̀ wọ́n rí, ó túmọ̀ sí pé kí ni o, wípé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ rí. Àwọn tá à ń sọ yìí, wọn ò mọ Kristi rárá, wọn ò tí ì gba Kristi sínú ayé wọn, ṣùgbọ́n wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́. A wá sọ pé bóòlù Ọlọ́run ṣe wá ń lò wọ́n, ọ̀rọ̀ ọjọ́ míì nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá fara ẹ̀ sílẹ̀, Ọlọ́run lè lò. Àti pé ọ̀nà mìíràn wà tó jẹ́ wípé wọ́n fi lè ṣe iṣẹ́ ìyanu lórúkọ Jésù, tó sì jẹ́ pé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi. Ẹ rántí ẹni tí àwọn ọmọ lẹ́yìn Kristi tí wọ́n wá rojọ́ ẹ̀ fún Jésù wípé àwọn rí tó ń ṣiṣẹ́ ìyanu ní orúkọ rẹ̀, tí Jésù sọ wípé kò sí ẹni tí ó ń ṣe nǹkan ìyanu ní orúkọ òun tí ó sọ ọ̀rọ̀ burúkú nípa òun. Nítorí náà oríṣiríṣi àlàyé la lè ṣe níbẹ̀ yẹn, ṣùgbọ́n mi ò fẹ́ ká yà bàrà síbẹ̀ yẹn, ọ̀torí ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ ò ní wípé àwọn tí Jésù ń sọ̀rọ̀ wọn yìí, àwọn tó jẹ́ wípé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ ni, tó yẹ pé wọ́n gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n tó yẹ pé wọn ò gbàgbọ́, wọn ò sì ṣe ọ̀rọ̀ náà. Báwo la ṣe mọ̀ ò ní wípé tẹ́ bá kà síwájú, ẹ rí i pé lẹ́yìn nǹkan tí Jésù sọ yẹn, Jésù wá sọ nípa òwe kan tó fi hàn nínú ìyàtọ̀ láàárín àwọn tó yẹ pé wọ́n gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tó yẹ pé wọ́n sì ṣe, àti ẹni tó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tí kò ṣe. Nǹkan tí Jésù Kristi wá fi ṣàlàyé nìyẹn. Tá bá kà, ẹ jẹ́ á kà síwájú, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 24. Ó ní nítorí náà ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí ó bá sì ṣe wọ́n, èmi ó fi wé ọlọ́gbọ́n ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí àpáta. Sẹ́rí báyẹn, ó ní pé ẹni tó bá gbọ́ ọ̀rọ̀, ó ní nítorí náà, nítorí kíni? Nítorí èyí tó ti sọ ṣáájú. Nítorí náà ẹsẹ̀ tá à ń sọ yìí, ẹsẹ̀ yẹn ò yàtọ̀ sí àwọn nǹkan tá a ti sọ débẹ̀. Ẹ rí i pé ẹni tó bá ní Bíbélì èdè Yorùbá, Bíbélì Yorùbá ayé òde òní, tàbí Bíbélì Bible Society of Nigeria tá à ń pè ní Bíbélì mímọ́, ẹ rí i pé tẹ bá débẹ̀ yẹn, wọ́n ti fi àkòrí míì síbẹ̀, ṣùgbọ́n kò sí bó ṣe yẹ kó rí nìyẹn, nítorí pé nǹkan kan náà tí Jésù ń sọ ló sì ń sọ síwájú. Torí pé ó bẹ̀rẹ̀ abala yẹn pẹ̀lú nítorí náà. Tí a bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú nítorí náà, a jẹ́ wípé à ń sọ wípé nǹkan tá a fẹ́ sọ o, ó ní ó sì ní í ṣe pẹ̀lú nǹkan tá a ti sọ ṣáájú tàbí nǹkan tá à ń sọ lọ́wọ́. Nítorí ló fi bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn pẹ̀lú nítorí náà. Tá a bá wo ẹsẹ̀ yẹn, a ó rí i pé ó sọ pé nítorí náà ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi tí ó bá sì ṣe wọ́n, a jẹ́ wípé nǹkan tó wà nínú ẹ̀sùn tó fi kan àwọn tí ó fi ẹ̀sùn kàn yẹn tó sọ wípé òun ò mọ̀ rí yẹn, a jẹ́ pé àwọn tó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tí ò ṣe wọ́n ni. Nítorí pé ní báyìí ó ti wá bẹ̀rẹ̀ sí sọ nípa ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tó ṣe àtẹni tó gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tí kò ṣe, nígbà tó sọ nípa ọlọ́gbọ́n tó ń kọ́lé sórí àpáta àti aṣiwèrè tó ń kọ́lé sórí iyanrìn ni ó bẹ̀rẹ̀ sí sọ débẹ̀ yẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Jésù Kristi ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.